A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BBC News Yorùbá káàbọ̀ sórí ìkànnì yìí. Ìlú Adó Èkìtì la wà ní ìpínlẹ̀ Èkìtì, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún Ọlọ́run Bọ̀rún, èyí tí a mọ̀ sí Ìdìrókò. Ọdọọdún ni wọ́n máa ń ṣe ayẹyẹ yìí ní ìlú Adó Èkìtì. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ nínú ìtàn ṣáájú, ká tó máa fún yín ní bí nǹkan ṣe ń lọ, a máa bá àwọn olóyè kọ̀ọ̀kan sọ̀rọ̀ níbí kí wọ́n sọ bí ayẹyẹ ọdún náà bí ó ṣe jẹ́, bó ṣe máa ń ṣe ní ọdọọdún. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ bá wa dárúkọ yín fún àǹfààní àwọn tó wò wá nílé.
Orúkọ mi ní High Chief Aládélú Julius Ojo, the Ẹ̀rúnwọ̀n of Adó Èkìtì.
Ẹ ǹjẹ́ ẹ lè bá sọ nǹkan tí à ń ṣe níbí báyìí lọ́jọ́ tòní?
Èní ni ọjọ́ ọdún Ìdìrókò wa tó jẹ́ ọjọ́ kínní ní kàlẹ́ndà Adó Èkìtì. Ọdún òní ni là ń bẹ̀rẹ̀ kàlẹ́ndà tó jẹ́ number one day ní Adó Èkìtì tó lọ́dún Ìdìrókò.
Ẹ ǹjẹ́ ẹ lè bá wa tàn mọ́lẹ̀ sí bí ọdún yìí gan bó ṣe jẹ́, bó ṣe wáyé gan?
Lọ́nà kínní, ó ṣàfihàn ọjọ́ tí láta migrate wá láti Ifẹ̀ stroke Benin stroke Àgbàdo tàbí wá settle sílùú Adó. Èní gan lọ́jọ́ kínní la mark ẹ̀ pé a settle sílùú Adó.
Ẹ kí ni àwọn nǹkan tí ẹ máa ń gbé ṣe níbi ọdún náà lọ́dọọdún, àwọn nǹkan tí ẹ máa ń ṣe?
Ọjọ́ pàtàkì, ọjọ́ ìní, gbogbo àwọn ọmọ Adó tó wà níbi pàtàkì pàtàkì ní àgbáyé, gbogbo wọn máa wá sí Adó Èkìtì then láti wá ṣe àjọyọ̀. Then gbogbo wa a máa jẹ, a máa mu, then a pay homage sí kábíyèsí, ọkàn wa á dẹ̀ á balẹ̀. Then àtúwá jíròrò after it pé kí ni what is the our next line of action, kí la tún máa gbé ṣe fún ìlọsíwájú. Then ọjọ́ ìní la máa ń parí, I mean, after this meeting la máa ń palérò. So gbogbo nǹkan tá a dẹ̀ ń ṣe òun ló fà pé kẹ́rí gbogbo àti gallery àti ilé dáadáa àti gbogbo ìlọsíwájú tí Adó ní. So nǹkan tó wà fún nìyẹn.
Ẹ kó tó di pé ọ̀làjú gan dé, báwo lẹ ṣe máa ń ṣayẹyẹ ọdún náà láyé àtijọ́?
Láyé àtijọ́, kó tó di pé ojú bẹ̀ sí ń làbẹ́lẹ̀ tí tó bá láàárọ̀ kùtùkùtù, láàárọ̀ kùtùkùtù, láàárọ̀ kùtùkùtù, oníkálukú tó bá ti jí nílé ẹ̀, wọ́n á dáná, wọ́n á jẹun, tí wọ́n á ṣe àdúrà. Ìyẹn ní àdúrà ọdọọdún tá a pè ní Ọlọ́run bọ̀run. Lẹ́yìn ìgbà tá a bá jẹ́ tán, lẹ́yìn tá a ṣe, àwa wọṣọ tó dáa, àwa padà wá sí ààfin láti wá kí kábíyèsí. Then tó bá yá báyìí, ìkọ̀ọ̀kan ní ẹlẹ́gbẹ́jẹgbẹ́, aládùúgbò jàdúgbò náà lọ máa kí kábíyèsí. Náà rẹ̀ ti kí bẹ́ẹ̀ tán. Then ní àtijọ́ àwa da kábíyèsí nígbà yẹn, orí òkè báyìí ládó sí tá a ti máa ju àsálà àwùsá, tá a ti máa dà á sílẹ̀, oníkàkú á máa ṣá, wọn máa mu tó, ẹlòmíràn á rí kan, ẹlòmíràn á rí méjì, ẹlòmíràn ò tiẹ̀ ní rí rárá. Tó nǹkan tí ó máa fa kájọ máa ṣe àjọyọ̀ lura nìyẹn. Ẹni tí ò dẹ̀ rí á fún ẹni tí ò rí, á rí gbà lọ́wọ́ ẹni tó ní. Tó ó máa mú kó dùn dáadáa. So ara ṣe yẹ nìyẹn. Oníkàkú á dẹ̀ máa gbàdúrà pé lágbára Ọlọ́run, ọdún tó ń bọ̀, kó tún lè wá bá wọn péjọ láti ṣe ọdún náà.
Ẹ ṣé gan. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni High Chief Aládélóyè Julius Ojo, Ẹ̀rùn of Adó Èkìtì.
Ẹ ṣé gan, ẹ kú ọdún o.
Thank you.
Ẹ fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti BBC News Yorùbá, ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì ni a wà níbi tí ayẹyẹ ọdún Ìdíròkò tí ó tún gbéra sọ. Ibẹ̀ ni a wà ní ọwọ́lọ́wọ́ nísìnyí tí a ti mú ohun gbogbo wá fún yín. Ẹ káàárọ̀ sà, ẹ bá wa dárúkọ yín fún àǹfààní àti tó wò wá nílé.
Well, orúkọ mi ni olóyè gíga ọ̀jọ̀gbọ́n Sunday Babatunde Akíndélé, Ẹlẹ́mọ Òkè Wí Ìjọka, Adó Èkìtì. Èmi ni alága Ìdírókò ọdún Ọlọ́run Bọ̀run, ọdún ìbílẹ̀ Adó, ọjọ́ New Year Adó tí a ń ṣe lénìí.
Oríṣiríṣi ni à ń gbọ́ nípa ọdún náà, ǹjẹ́ lè bá a tàn mọ́lẹ̀ sí bí pàtàkì ọdún náà ṣe?
Ọdún yẹn ṣe pàtàkì sí Adó. Pàtàkì ẹ̀ ni wípé nígbà tí Èwí ti dé Adó láti Ilé Ifẹ̀ ní nǹkan bí ọdún 1200 AD sẹ́yìn, wọ́n dá Adó lẹ̀. Lẹ́yìn ọdún kan nígbà yẹn náà ṣe ìpàdé tí àwọn jagunjagun tó lọ tí wọ́n padà tí wọ́n wá ṣe ìpàdé ní Ìdíròkò láti jíṣẹ́ iṣẹ́ tí wọ́n ṣe lọ́dún tó kọjá fún Èwúlé Adó. Lẹ́yìn ìgbà yẹn, a sọ pé látọdún yẹn o la máa máa ya ọjọ́ yẹn sọ́tọ̀ láti fi dá ọjọ́ tí à ń pè ní ọjọ́ kínní nínú kàlẹ́ndà ìbílẹ̀ ti Adó. So Èwí ló ń ṣe, kò sí Èwí láìsí Ìdíròkò, kò sí Ìdíròkò láìsí Èwí. Èwí l'Adó, Adó ní Ìdíròkò, Èwí ní Ìdíròkò. So yẹn là ń ṣe lẹ́nìí.
Ẹ bá a sọ àwọn nǹkan tí ẹ máa ń ṣe níbi ayẹyẹ náà lọ́dọọdún.
Nǹkan tá a máa ń ṣe lọ́dọọdún, ọ̀sẹ̀ kan la fi ń ṣe. Èní ni àṣekágbá ẹ̀. A máa lọ church, a máa lọ mosque, a máa rìnrìn ìdárayá, a máa sọ̀rọ̀ nípa ìdárayá, then a máa káàkiri gbogbo àwọn ọmọ ìlú, wọ́n máa kí bàbá, wọ́n máa gbàdúrà fún. Then ní ọjọ́ yẹn, ní èyí báyìí, ọ̀pọ̀lọpọ̀ Awùsá walnut ni wọ́n máa fún èèyàn torí pé walnut ṣe pàtàkì nípa ó fún wa ní ẹ̀, ó fún wa lọ́kàn bíbalẹ̀. Tó gbogbo ẹ̀ ni à ń ṣe. Ẹ ṣe.
Ǹjẹ́ ó tiẹ̀ ní àwọn nǹkan tó ọmọ Adó gbọ́dọ̀ ṣe àti nǹkan tó ọmọ Adó gbọ́dọ̀ ṣe? Ṣáwọn ọmọ Adó nìkan ló ṣayẹyẹ ọdún yìí?
Náà, gbogbo àwọn èèyàn ló wà nípa àwọn Ègùn, àwọn Ìgbò, àwọn láti òkè ọya, gbogbo wọn ló wà ń bí. Ẹ gbogbo èèyàn ló ń bá wa ṣe. Adó pọ̀, àwọn èèyàn pọ̀ ládó, so wọ́n pọ̀ ń bí. So ọdún ẹni inú wa dẹ̀ dùn pé bóyá ọdún tí màá kọ́kọ́ rí BBC lélẹ́yìí báyìí, inú mi dùn pé ẹ wá bá wa ṣe, ọkàn yín àbálẹ̀. Ẹ ṣé.
Ẹ ṣé gan, ẹ kú ayẹyẹ ọdún.
Ẹ ṣé.
Bó bá ti ṣe lọ, á ti máa kàn sí. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BBC News gẹ́gẹ́ bí a ti ṣe mú wá fún yín lójú ìwòran yín lórí ìkànnì yìí. Ìlú Adó Èkìtì ni a wà níbi tí ayẹyẹ ọdún Ọlọ́run Bọ̀rún, èyí tí wọ́n ń pè ní Ìdíròkò, tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ìkànnì yìí, ohun gbogbo ti fẹ́ gbéra sọ tí wọ́n sì ń retí Èwí ti Adó Èkìtì, Ọba Rufus Adéyẹmọ Adéjùyìgbé Aládésànmí kẹta. Àwọn ni gbogbo èèyàn ń dúró dè báyìí tí láti jáde wá bẹ̀rẹ̀ ayẹyẹ ọdún náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní ọdọọdún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń darapọ̀ mọ́ wọn láti ṣe ọdún náà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, lórí gómìnà ìpínlẹ̀ Èkìtì náà, Ni wọ́n máa ń darapọ̀ mọ́ wọn àtàwọn akẹgbẹ́ wọn káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà náà ló máa ń darapọ̀ mọ́ nílùú Adó láti ṣe ayẹyẹ ọdún náà. Gẹ́gẹ́ bí ẹ ṣe wò, ibi tí kábíyèsí ó jókòó sí tó bá jáde náà ni à ń wò ní orí iwájú wa yìí. Àwọn adé ìṣẹ̀ǹbáyé tí àwọn bàbá bàbá ńlá wọn tí wọ́n ti máa ń dé láti tí wọ́n ti ń dé láti ọjọ́ tí wọ́n ti wà lórí ìtẹ́, gbogbo àwọn adé ìṣẹ̀ǹbáyé náà ni à ń wò yìí tí wọ́n ti kó síta gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń kó síta tó ní bọ́n ṣe máa ń ṣe náà. Tó bá tó àsìkò náà, gbogbo bí wọ́n ṣe máa ń ṣe gbogbo ẹ̀ náà ni a máa mú wá fún ní orí ìkànnì yìí. Tí kábíyèsí ọba Dr. Rufus Adéyẹmọ Adéjùìgbé Aládésanmí kẹta tí wọ́n bá ti jáde, tó ètò gbogbo bá ti gbéra sọ náà ni a máa mú wá fún yín lórí ìkànnì yìí. Àdánudúró báyìí ná fún sáà díẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ń lọ báyìí. Ẹ ṣé gan tí ẹ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà.